Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mú mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wo lẹ̀, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orún mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹ̀gbẹ́ Aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Ṣáájú kó tó di pé wọ́n dìbò ní ìpínlẹ̀ Ondo, oríṣiríṣi náà ni ẹ ti sọ fún wa. Nínú àánú Ọlọ́run náà, a rí pé Ayédàtiwa náà ni ó padà di gómìnà ní Ondo báyìí. Kí ni kí àwọn ará Ondo, ọmọ Ondo, kí ni kó máa retí?
Àdúrà wa gbà.
Àmín.
Wíwọlé ẹ̀ kò sọ pé kéèyàn má jẹ àwọn ọmọ Ondo State o. Kò sí nǹkan tó lè ṣe tí mo sọ fún yín. Bó bá ń dánu ó dánu fún yín, kò lè ṣe májíìkì fún wọn, ìyá ṣẹ̀dẹ̀ sí máa jẹ wọn ni. Èkejì, mo sọ fún yín lọ́jọ́ yẹn, mo ní mo padà sọ fún yín pé àwọn kan lọ fẹjọ́ sùn àwọn àjẹ́ dúdú láti pé kó má wọlé ní wọ́n lè gba ikùn ẹ̀ lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn, pé tí wọ́n bá tètè parí ìjà yẹn. Nǹkan tó ṣe mọ́lẹ̀ tí sọ lọ́jọ́ yẹn náà pé wíwọlé APC l'Ondo State, pé ọ̀fọ̀ ló jẹ́ fún gbogbo APC, pé wọ́n á pa jẹ́ nú wọn. Mo sọ fún yín lọ. Nísìnyí, nǹkan tó wà ń bẹ̀ bí ayé ọ̀ṣọ́ ẹgbà tó fi yan Akérédolú náà máa fi nà.
Ìyẹn Ayédàtiwa náà.
Bẹ́ẹ̀ ni, kété tí àwọn àjẹdúdú yẹn rí pé àwọn ò lè gba gómìnà lọ́wọ́ ẹ̀, wọ́n sún mọ́lẹ̀ orísun ló wà, wọ́n máa pàjẹ́ gbẹ̀yìn ni.
Gómìnà yìí.
Bọ́n ṣe pín ẹran Akérédolú náà máa pín ẹran ẹ̀, kò lè pẹ́ ń bẹ̀, orísun ló wà. Nǹkan tó ṣe fákérédolú náà máa ṣe fún, kò lè pẹ́ ń bẹ̀. Ṣòwò bọ́ọ̀rọ̀ ẹ̀ ṣe é ní ẹ̀mí sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Kí ló ṣe fún wọn?
Ìyẹn ọkàn sàn yẹn.
Bàbá.
Mi ṣe lágbá jẹ́.
Bàbá, bó ṣe wá rí sà.
Nǹkan tọ́lọ́run fi hàn mí ni mò ń sọ yẹn.
Bàbá, wọ́n ní ohun tí Ọlọ́run bá fi wọn wòlíì, bóyá kí ìkìlọ̀ àtúnṣe ìjì rẹ̀ bẹ́ẹ̀ wọ́n ló bóyá kó lè bà wáyé náà ni. Eléyìí tó wá wáyé, ṣé ìkìlọ̀ ni kó sáfà nǹkan ni àbí kò?
Tó bá lè jà tó rẹ̀ àti fún guideline.
Kí ni guideline náà sà?
Pé wọ́n so mọ́lẹ̀.
Kí á lọ́nà àbáyọ.
Ẹ á mọ̀ bó máa ṣe ṣe ṣé kí n wá lọ jà fún un kó dòòrù kan kó wá bá mi, wọ́n ń ta ló rán mi iṣẹ́. Mo ti fún guideline. Ó mọ̀ pé wọ́n ló tó ẹran wọn, ó ti ṣẹlẹ̀ sí mi rí tọ́wọ́ pé mi ti sọ ìṣirò ọmọ mi fún yín. Ẹ̀ Michael nígbà tó sọ pé òun ṣiṣẹ́ Olúwa títí gbogbo èrò ń kúnlé, àwọn ọmọ yahoo Wọ́n ṣe birthday, ọmọ 5 million náà fi ṣe birthday fún, tí gbogbo èèyàn ń pariwo káàkiri pé ẹni tó fẹ́ sọ sí ìjọba ìlélẹ́yìí.
Ẹ ti sọ. Michael kan.
Ṣé ládùúgbò yìí àbí?
Ní àdúgbò bí wọn wá wá mọ̀ tọ́wọ́ sọ fún béèrè ọmọ mi náà béèrè, wọ́n ní ẹni tó fẹ́ sọ sí ju bàbá ẹ̀ nìyẹn. Ó àní sọ̀rọ̀ inú ẹ̀ tó wáyà máa padà sọ fún yín.
Ẹ̀ lọ́ máa rí o.
Kò ṣe photography mọ́ ni.
Kó tó wà wọn ló tẹ̀ wá fi serious lọ sí school ilé yẹn ló ṣe wá lọ sẹ́yìnsì tó ṣe kéré kankan.
Michael kan náà.
Ó ti ń ṣe wòlíì.
Ah, Tó wọ́n máa sọ pé Ọlọ́run ló yàn òun kíní kọ̀ọ̀kan. Wọ́n ní wọ́n béèrè wọn dáàdì ní gbogbo àdúgbò.
Wọ́n á ní wòlíì Michael àwọn béèrè.
Wọ́n ní ọmọ tó máa sọ sí bàbá yẹn, wọ́n gbóná ju bàbá yẹn. Tó bá yá màmá sọ̀rọ̀ lé lórí.
Àwa gbọ́ pé wòlíì ni màmá wọn náà, ṣé ara yín ló ti mílẹ̀ àbára wọn?
Ẹ kò sí inú wọn irú eléyìí tó jẹ́ ọkùnrin yẹn. Ọjọ́ tó bá wà mà ní kó gbàdúrà fún ẹ, á sọ gbogbo ìṣe ayé ẹ fún ẹ. Ó tún wà lọ́mọ ọdún 6 tí máa sọ pé kó gbàdúrà fún ẹ.
Ṣé èyí tó ń ṣe fìlà?
Ẹ ó tún wà ní 6 years. Nígbà táwọn kan bá wọn wòlíì bá kọ́ra wọn jọ pé à o mọ bàbá o mọ ló ń lò ó wá fọ̀nà hàn ó, màá ní kọ́mọ mi yẹn gbàdúrà fún wa, sọ gbèsè àwọn fún wọn. Àwọn ní kì í ibẹ̀ wọn náà fi ń gbìgbì lé. Màá sọ tó bá yá kì í ṣe ni nǹkan táwọn jẹ́ fojú ẹ̀ rí.
Ìyẹn Michael náà.
Ah, Ọlọ́run ló mà jẹ́ kó wà láyé.
Nígbà tó ń dé.
Ìyá ẹ dé báyìí náà pé wòlíì nìyá ẹ, ọlọ́ọ̀lẹ́ ni ẹ ò mọ́wọ́ bàbá ẹ. Nǹkan tí ìyá ẹ sọ fún mi ní èmi yẹn.
Wọ́n gbọ́
Ọlọ́ọ̀lẹ́ ọlẹ́ni fọ́ǹbù kan tí ìyá ẹ sọ fún yẹn.
Fọ́ǹbù àwọn fọ́ǹbù.
Oní fọ́ǹbù lásán àwọn máa fọ́ǹbù wọ kíní.
Ìpàdé
Ó wá sinmi báyìí.
Ah, wọ́n máa lọ tọ́jú ẹ, wọ́n tọ́jú ẹ tí kò ṣe mọ̀ṣẹ́ ní kò gbé wá mọ̀ṣẹ́ wá tọ́jú ẹ.
Ṣé ìgbà tó ń dé, sẹ́yìn wo ẹ̀yìn wo lọ ni?
Wọ́n ti sọ fún mi, àwọn ẹ̀ sọ pé kí n kìlọ̀ fún ọmọ mi.
Ṣé ìwá kìlọ̀ fún?
Màá sọ fún wa ní bàbá láìfi ti yín yàtọ̀ ayé ìsìn kí n jẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe wòlíì.
Kọ̀ǹpútà ìjìlá wa.
Ìyàwó lọ.
Àwọn ọmọ yà ó máa ṣe patí àbúrò ẹ̀gbọ́n èrò wọn lọ kó ọlọ́pàá ní chance.
Ẹ wá mọ́ lérìn ẹ̀ ń wò.
Ìwọ́n wo ẹ̀gbọ́n mi tún wá, ó ní wọn ẹ farabalẹ̀ kí bàbá ẹ gbé nǹkan lé. Ah dádì, ayé wòlíì táwọn bàbá wọn yẹn, ayé láìfù wòlíì ìsìn ti yàtọ̀. Nígbà tí wọ́n kọ́ lọ́gbọ́n ló ṣe jẹ́jẹ́. Ẹ̀ dáyẹ̀ lóhùn wọn láti wà yẹn. Torí blue.
Orí blue.
Torí blue, torí blue tó ń pè ní red. Tó wá ṣe máa sọ program yẹn fún yín.
Bàbá, so eléyìí sì ká pa sọ́dọ̀ Ayédàtiwa. Ẹ ti fi guideline báyìí, kán múra, kán sáré.
Ó tọ́ bó ṣe lè àti fún tá a bá ń sọ̀rọ̀ fẹ́ lómi, àwọn àmọ̀ bó ṣe máa sáré ara.
Kó sáré o.
Tó bá pè yín kọ́ tó ní bàbá.
Kí ló fẹ́ pè mọ́ mi ìfiṣẹ́ wòlíì jẹun torí fóònù nọ́mbà mi tàbí orí àkáǹtì.
Ó lè pè àwọn àkóníkà gba nọ́mbà yín lọ́wọ́ wa.
Ee, kò sí Mi ìfiṣẹ́
Ọmọ Oǹdó.
Ẹ máa bá guideline mo ti fún ẹ yẹn, ìbádé ẹ ni.
Ayédàtiwa àbáláwọn ti fún ní guideline o. Ó dàbọ̀.